Hello, beautiful people. Yeah, my name is Princess. This is Yoruba American Comedy. It's all about counseling, adverts, Yoruba culture, American culture, and broadcasting news. Today, what I have for you is all about Lent, Muslim Lent and Christian Lent. Before we start, let us pray. Father Lord, thank you for today. Thank you for many, many years to come. Thank you for many, many years we have already used. Without you, there's nothing like us, Daddy. Anytime we call upon you, you always answer us. You never leave us alone. You make us happy at all time. You say in any situation, we have to give thanks to your name. Father, we are thanking you for today. We are thanking you that this Lent, we are the one of the partaker. Both Muslim and Christian, we are your child. Thank you for us. Thank you for every damn thing. Thank you for our family. Thank you for all the men. Thank you for all the women. Thank you for young one. Thank you for all the citizens. Father Lord, who are those who are going to listen to me? I want you to do good in their life. Whatever is being difficult in their life for many years and there is no solution. There was no solution on everything. Father, you are the solution for us. Give us the solution today. Let your will be done in our life. In Jesus' name, I pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. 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 Yes. Father Lord, take our uncountable hallelujah. The trillions, trillions times trillions hallelujah for you, Lord, because of what you have done for us. You never leave us alone. Anything in our life, you are number one. Thank you, Daddy. You make us happy, even though we don't have much money, but you make our face shining because you said on your word that you created us as your own image. Daddy, I'm one of them. And everybody, we are your child. Thank you, Daddy. Thank you. Thank you for making our eyes, our korokoro eyes, see this, the present Lent for both Muslim and Christian. Let's get started. Yes, guys, this is your princess again, the Ekitikete princess, the certificated princess, the one in trillion princess for my mother, for my father, for my family, and for my young ones, my people. Yes. I love everyone. I love, and everybody love me too. I thank God for that. Ẹ̀yin onígbàgbọ́, àwa onímọ̀ líle Muslim, mi ò ní sọ ìmọ̀ líle because kí n má ní mo bà orúkọ yín jẹ́, àṣé mímọ̀ líle náà ni wọ́n ń pè. We are a child of God. Okay, let me say Muslim. A kú oríire. Congratulations for all of us. Now I want to tell you that for real, for real, for real, for real, we are the same father and the same, it might not be the same mother, but we are from the same father. We came out from one ṣòkòtò. All of us, we came out from one pants. Our father Abraham, the most believer man in the whole world up to till now. Kò sẹ́ni tó nígbàgbọ́ tó Abraham. Abraham nígbàgbọ́ tó pọ̀ gan. That's why he had us. Yes. Ọmọ Isa, ọmọ Isaki àtọmọ Isa, àwa náà ni o. A kú oríire náà, a kú ọdún náà, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀.
We will see our children, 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 children. We will see our 20 generations. We will see our 20 generations, because you should be happy that this Lent, so you are the one of them that's going to take the partaker. You're going to be the one of the person that will say, "Ah, èmi náà ti gbàwẹ̀, jẹ́ kí n wá lọ sínú, jẹ́ kí n wá lọ sínú." I just want to ask you some questions about the Lent. What do you know about the Lent? What is the meaning of the Lent? Who is the first example who made us continue to do the Lent? Some people, they don't know. Bóyá wọ́n ti ń gbàwẹ̀ kí bàbá wa Jésù tó dé o. Bóyá ńgbà tí Jésù dé là ń gbàwẹ̀ o. All right. Most of us, maybe wọ́n ti ń gbàwẹ̀ tẹ́lẹ̀ kí Jésù tó dé. I know that for sure. But when Jesus Christ came, Jesus Christ put his both feet on the floor that all the Christians, you must be the one of the partaker on this Lent. And some people, they gather themselves that we're going to use this to remember our Lord Jesus Christ, so that people will know that you believe in him and you put your feet on his step where he stopped the journey. Then we Christians, we the believers, we need to continue the journey. Did you behave like a Jesus Christ? Because when Jesus Christ was doing this Lent, Jesus never fight. He never quarreled with anybody. He never cursed anybody. My father was doing the miracle work every day, every day, every day. We have to follow his step. I know it's hard to do. It's very, some people will make you annoyed. Some people will say, "Má tiẹ̀ dá àwẹ̀ wo ni wọ́n ti ń gbà? Ẹ jẹ́ járọ̀ kí jàre." Àwọn ẹ̀yà àwọn Muslim tó ń gbóúnjẹ lọ sí toilet lọ jẹ. Àwọn ẹ̀yà àwọn Christian tó ń gbóúnjẹ sínú péèlì. Tó bá láwọn lọ́wẹ́ láàárọ̀, wọ́n á wó ẹ̀bà ní bathroom. Wọ́n á dẹ̀ jáde síta, wọ́n láwọn gba àwẹ̀. Yes, it may happen. But I want you to hold your heart. I want you to believe in God that this àwẹ̀, this Lent, you want to take your own. You have to receive something. You don't just gbàwẹ̀ lásán. You don't just go on fasting for no reason, for necessarily. No. You have to get something from it. Number one, we remember our Lord Jesus Christ. Then number two, you have to get something from it. Okay. Now, what do you want to give out for this Lent? Some people, they give out, like me now, I give out iyán àtẹ̀fọ́. Because I love iyán àtẹ̀fọ́. You have to give out something. And I give out the body fat. I'm looking skinny, right? The big mama of New York State. Èmi náà fẹ́ skinny mama. But I don't want to be skinny like when I'm on bed, my husband will be looking for me. "Honey, where are you?" I don't want to do that. I don't want to. I want to be like when mama say, "Where are you, honey?" Then the hand touch me in time. Because if I'm too skinny, you'll be looking for me in bed. "Where are you, honey?" I don't like too skinny. No, no, no. It's not going to look good on me. I want my cheeks to be poppy like this. I don't want it to be pẹlẹbẹ like, you know. No, that is not good for me. I don't know for another person. A human being must have cheeks, a little bit here. You know, when you smile, then your God will notice you that that is my daughter, that is my son. A máa gbàwẹ̀. A lot of people ń gbàwẹ̀ tó jẹ́ pé wọ́n fi ń beautiful sí ni. You too, you can do that. You can give that out. You can look skinny. You can give your whatever, whatever you love Give it to somebody outside. Give it, dash it out. That is part of the giving, give out. But something that you love, that you love to do, and it's not good, or it might be good, or something that you love that you cannot, one day you cannot do without doing it, without having or without eating it, or without or getting it, or do something about it. Give it out for Jesus Christ, so that your prayer can be answered. During this Lent, when you pray to God, I think it's like a quick action. Yeah. If you pray very well from bottom of your heart and you fast, that fasting some people do sometimes, they will fast and then, you know what they, some people, they eat chewing gum. That is not fasting. They say, "Ah, ẹnu mi gbẹ, jẹ́ kí n tiẹ̀ fi candy díẹ̀ sí." That is not fasting. "Oh, I'm thirsty, let me drink some water." That is not fasting. There are different fastings. Some fasting, when you feel like you are feeling dizzy, stop, eat food, direct answer. That is the direct line. Believe me sincerely. If you say you are fasting, you are sick, and you want to take medication, that is not fasting. You are not doing anything. Take your medication, eat and sleep. So whenever you think your body is okay, because it's in the Bible too that if you are not okay, nobody is forcing you to fast. If you are pregnant, you are not supposed to fast. Because even though you can take it without eating, but the fetus in you need to eat. Your fetus, the fetus in you needs the, what is it called? You need the fluid, the body fluid, the body fluid ló máa kọjá lọ sọ́rọ̀ sára baby. Kò kí ń ṣe oúnjẹ àmàlà, ẹ̀ka ẹ̀bà tó jẹ́. No, no, no. After the digestion, everything, the body will take some, pass through the placenta to the baby and eat. You understand? So during that time, if you don't have anything for your baby, it might cause a lot of things. That is going to be a big complication for you during the pregnancy. So don't ever, ever, ever try that you are having baby in your stomach and you want to fast. Don't try it. If you are sick, don't try it. If you are traveling, don't try it, because by walking back and forth, o lè lọ ṣubú lulẹ̀ bóyá afẹ́fẹ́ ló gbé ẹ, because the body is light. The water in the body will be reduced. Definitely, for sure. When the water in the body is reduced, so ó di dandan káfẹ́fẹ́ máa gbé ẹ, and you don't have to look for ẹ̀kan ṣẹ̀ṣẹ̀ máa pe 911 lé lórí torí pé o gbàwẹ̀. It doesn't make sense. So you have to give something out. Stay home. Or if you want to go, I've done that before. I did the fasting for 3 days straight up, no food, no water. That was then, not now. At that time, I think maybe no baby yet, no husband yet. You know, I just love to do that, not for making me skinny and because I was skinny, but I just want to do like a Jesus Christ. Let me practice. Maybe I will try a little bit. Maybe I can get a 1 out of 100. So that's the meaning of my fasting at that time. No problem, no, no, hey, ẹ gbà mí, ẹ gbà mí, no, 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 no. But I just want to practice it. And I did well. I did it for 3 days. No water, no nothing. Because I still have the energy to carry it. But right now, I can't do that. The reason is that I've had some kids, and the body age has been, you know, it's not like when I'm still like a 17, 18, 20 something, 30 something. Every day we are going. Everybody is going down. No matter how powerful you are, your body is going down every day.
Your metabolism is going down every day. It's not like a faster way you finish eating, wrap up everything, digest. Not now. Before the digestion could take place, maybe 4 hours. Slowly. Some people, the digestion does not take place until when wọ́n bá dìde lórí bẹ́ẹ̀dì láàárọ̀ ọjọ́ kejì. That's why number sọ pé kó lọ ṣe fasting blood sugar, bóyá sugar ti lọlẹ̀ àbí kò ì lọlẹ̀. So please, má force ara ẹ pé you have to fast by force. It is not by force. Ìṣọ́ òru wà ń bẹ́, o lè ṣèṣọ́ òru. Ìṣọ́ òru gan gbóná ju àwẹ̀ lọ. Àwẹ̀ 7 ló wà nínú ìṣọ́ òru kan, according to báwọn bàbá wa nínú Olúwa ṣe máa ń sọ̀rọ̀. I'm not, mi ò ń ṣe pastor, mi ò ṣe bàbá mi mo bí yìí náà ṣọ́fà. Oríṣiríṣi àwẹ̀ ló wà o. Nínú ìjọ mímọ́, àwẹ̀ 7 làwa máa ń gbà, but I just choose to start from beginning because gbọ́dọ̀ mọ nǹkan tó ń wá lọ́kàn rẹ̀. Wọn force ẹni Celestial pé kó lọ gbàwẹ̀, kó lọ máa kọlu igi, kó lọ máa kọlu ọ̀pẹ. Kí ló ṣe é? Mo gbàwẹ̀ ní ẹ̀rọ mi lómi lórí o. No, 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 don't do that. Do whatever your capacity can take and pray like maybe 12, 3, 6, 9. But tó o bá ní time, gbàdúrà 6 hours lẹ̀, kì í ṣe dandan ìgbà yẹn. Ó dẹ̀ lè gbàdúrà láàárọ̀, kó tún gbàdúrà lálẹ́. Hàn imú ní í sí òjàre èyí mi àbá mi o. Mọ̀mọ́ ya ẹ̀yin wòlíì tẹ́ máa lẹ gbàwẹ̀, tẹ́ máa lọ́ mú Miss Paris ẹ̀ gbàwẹ̀ o. Àwọn wòlíì olókòkòrò, ẹ má bínú o, mo mọ̀ wọ́n dáadáa. Nígbà táwa náà ṣe ìta ẹsẹ̀ yìí ká ṣe bẹ́sí ní bẹ́sí ní máa mọ́ àwọn set mi kan ńgbà kan. Mo ká àwọn ọmọ tán ti ń mu bẹ́ẹ̀ Miss Paris. Mo ní kí ló dé? Wọ́n láwọn fi ń gbẹ̀mí mímọ́. Mo nínú, that is not ẹ̀mí mímọ́ o, this is ẹ̀mí ògógóró, because Miss Paris, ó dà pé alcoholic a little bit is inside. Most of the perfume has alcoholic, the way I think so, because sometimes when you put it on the floor, you tó bá sáná sí, ó máa gbaná. That's why you see a lot of wòlíì tán bá ná gòkè, tán bá da kinní sí wọn lára, wọ́n á ní gbà ó pé gbaná mọ́ wọn lára, because alcoholic wà nínú perfume. Just a little, maybe it might be a little content, maybe 1% or 10% or 5%. But at the same time, ẹ̀yin wòlíì, ẹ̀jẹ̀ má mu ògógóró, ẹ má mu perfume, kẹ má ní ẹ lọ ń gbàwẹ̀. That doesn't make sense. Then àwọn tó máa ń gbàdúrà, wọn á ní ṣíkúrò bàbà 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 bàbà. Ẹ má bínú, mi ò bá yín jẹ́ o. Wọ́n ń lo èdè nígbà tí bàbá wa Jesus Christ wà láyé, kó tó dáyé gan, wọ́n ń lo èdè. Ṣùgbọ́n èdè tí wọ́n ń lò kì í ṣèdè síkòrò bàbà bàbà. Èdè Lárúbáwá lèmi mọ̀ tí wọ́n ń lò ó, tèmi ń gbọ́ tán ń lò ó. Ẹ má bínú pé mò ń sọ kínní o. I just want to bring this up because some people, àwọn ìyá wa kan wà, wọ́n máa ń lò ó neat. Wọ́n á ní síkòrò bàbà bàbà, wọ́n á dẹ̀ tún sọ̀rọ̀ bẹ́tẹ̀ lómi síkòrò bàbà bàbà ló máa sọ túra for past 3 hours. Àwọn àṣẹ àṣẹ Jésù Olúwa wa, àmín. Ìtò yẹ kó o gbàdúrà lásìkò tó jẹ́ pé Ọlọ́run fẹ́ gbọ́ ohùn ẹ, ó fẹ́ gbọ́ nǹkan tó ń bí ẹ nínú, ó fẹ́ gbọ́ nǹkan tó ń dùn ẹ́, ó fẹ́ gbọ́ nǹkan tó o nídìí. A máa ṣe síkòrò bàbà bàbà bàbà. No, come on, don't be síkòrò bàbá this time around, please. Pray, béèrè. Ó ní gbàdúrà, ó ní kanlẹ̀kùn, ó lèmi yóò ṣí. Ó ní béèrè, ó lèmi yóò fi fún. Àbí ẹ̀kọ́ ní daddy wá wí, bàbá gbogbo àní. It's your daddy is my father, it's everyone father. Then ask. Stop skuru bàbá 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 skuru bàbá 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 ò gbọ́ yẹn. I'm so sorry to tell you this. Lárúbáwá gan pàápàá, mi ò, ẹ̀kọ́ kan ni wọ́n kọ lárúbáwá fún ìjọba ní daddy, èmi ò gbọ́ nǹkan tẹ́ ẹ̀kọ́ yìí o. They can write on the sky, they can write on the TV. I saw TV lójú ọ̀run, wọ́n á kọ nǹkan sí. Èdè bàbá mi, wọ́n ń kọ Èkìtì ńgbà mí, wọ́n ń kọ Yorùbá, wọ́n ń kọ òyìnbó. Tàbí ibi tí mo sùn sí bí ìlànà nǹkan tó kọ sára ògiri, òyìnbó ni wọ́n kọ. Níbo wá lẹ́yìn tí ń rí sí koro bàbá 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 tí kò dẹ̀ kí ń ṣèṣù ló ń kọ́ fún mi, kò dẹ̀ ní padà tún kó bá ti kọ́ tán báyìí, within 2-3 minutes ó ti parẹ́. Tó bá tètè ya pick ẹ̀, ẹ̀kan péré ló máa pè fún ẹ. Tó bá yẹ pé òun náà ní ìdìsẹ́bí, èmi ò gbọ́ sí koro bàbá nínú ohun o. N bá ti gbórúkọ mi, bá ti lè gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, mo gbọ́dọ̀ ṣe nǹkan tán ní kí n ṣe yẹn. Mi ò gbọ́ sí koro bàbá rí. Wọ́n lè sọ lárúbáwá.
Bá dẹ̀ tí ní daddy mi ò gbọ́ Lárúbáwá o. Jàre bàbá mi aládé wúrà. A wá change ẹ̀, a change ẹ̀ sóyìnbó, or kó change ẹ̀ sí Yorùbá. Kò sédè tí bàbá mi ò gbọ́. Ẹ má jẹ́ á máa tanra wa jẹ. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn áńgẹ́lì dé láti gbọ́ nǹkan tó fẹ́ sọ, ẹ̀dùn ọkàn ẹ. Àmọ́ ibi tó ti ń ṣe síkòrò bàbà bàbà bàbá kan, sorry to say, ǹjẹ́ áńgẹ́lì ò ní bínú lọ báyìí? Ǹjẹ́ áńgẹ́lì gbọ́ síkòrò bàbá bá ẹ? I'm sorry to say this. Let us pray with our hearts. Bọ́rọ̀m nǹkan tó ń dùn ẹ́ lọ́kàn. Tẹ́mi mímọ́ bá bà léèyàn, you can speak any èdè. Ẹ má ṣì mí gbọ́. Bẹ̀tẹ̀ á jẹ́ èdè tọ́lọ́run gbọ́, ẹ̀mí tó rán láàárín ìwà àti Ọlọ́run nìyẹn. Ẹni tó rán ló máa wà láàárín ìwà àti ẹ̀. Ó máa máa translate sí ẹ̀wọ̀ náà, wàá máa jù sí. Bẹ̀ kò wá ní jẹ́ gbogbo ẹ̀ ní sí níwọ̀nba dẹ̀ ni kò kí ń pọ̀. Bẹ̀tí ń sìn ṣìkòrò bàbà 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 parapapapapapa, ah, láì kí ń ṣe welder tàbí vulcanizer. Ẹ má jẹ́ àtànra wa o. Because wàá lò gbàdúrà gbàdúrà títí àlọ́ àlọ́ òré sí. Ìgbà tí síkúrò bàbà bàbà bá ti pọ̀ jù, ṣé bàbá mi gbọ́ síkúrò bàbà bàbà báyìí? Reduce your síkúrò bàbà, please. Sọ èdè tí Ọlọ́run gbọ́ níwọ̀nba. Ẹ̀mí mi ní èdè síkúrò bàbà bàbà pọ́lọ́run ò gbọ́. Ní ìwọ̀nba tó o bá fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Tẹ́mi mímọ́ bá ń ju èdè sí ẹ, sọ fún pé kó jẹ́ kó bọ́ Ọlọ́run sọ̀rọ̀ náà. Torí oríṣiríṣi èdè ló wà, oríṣiríṣi ẹ̀mí ló wà láti disturb ẹ. A kò máa kọ síkúrò bàbà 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 for no reason. And you are asking, it wasn't given because the God did not hear you. The angels are not hearing you. Pàtó àwọn angel yẹn, wọn dẹ̀ lẹ́mìí sùúrù. No, wọn kì í pẹ́. Bóyá èyí tó bá pẹ́ ló lo 2-3 minutes, ó ti lọ. Ó pẹ́ jù nìyẹn, ó ti lọ. Ẹ wo gbogbo ìgbà tádàbà wá dé wá sórí Jésù Kristi, bó ṣe farahàn báyìí pé èyí èyí ni ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Kò pẹ́ ló lọ. Ẹ màlẹ́kà tó máa ń rú omi, tó tẹ́ pé gbogbo èèyàn máa bẹ̀rẹ̀ sí ní wọnú ẹ̀, bí màlẹ́kà yẹn bá ti wọ̀ bẹ́ẹ̀ gbúrúgbúrúgbúrú, kò pé 1 minute, ó ti lọ. Sọ́nbó wá nìwọ́ ti rí síkòrò bàbá 30 minutes tiẹ̀. Ẹ jẹ́ ká ronú. Ẹ má jẹ́ kí wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́ mọ́, especially àwọn onígbàgbọ́ ní kíní mọ́ lára. Ẹ jọ̀ọ́. Then lásìkò àwẹ̀ yìí, èmi ìbá fẹ́ kí ẹ sọ fáwọn daddy wa tó bá mọ̀ pé ó wà nínú nǹkan tó ń dùn ẹ́ lọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ ń wọ́ ọmọ látọjọ́ tó ti pẹ́. Olúwa ní kí n gbàdúrà fún yín. Ìwọ tó ti ń wọ́ ọmọ lọ́jọ́ tó ti pẹ́, Olúwa ní kí n gbàdúrà fún yín. Ìwọ tí inú rẹ̀ tó ń gba oṣó ẹ̀ tó bó náà ṣe ń pè, tó ń dùn ẹ́ ní gbogbo ìgbà pé jẹ́ kí n tiẹ̀ rí kan gbé pọ̀n Ọlọ́run. Olúwa ní kí ẹ lọ ṣètọrẹ àánú. Ẹ lọ ṣètọrẹ àánú. Tẹ bá ti ṣètọrẹ àánú, àwọn tínú wọn mọ́ ni tí wọn kì í ṣe ká, kì í ṣe ìwọ tọ́lọ́run ti ṣe lóore tó ti múnú ẹ̀dùn tó ṣèkà tó fi ibi sán fún ọ, fún áńgẹ́lì tó ṣe ẹ́ lóore. Because ọdún tá a wà, ọdún ẹ̀san ni, ọdún ẹ̀san ni. Gbogbo àwọn tó ń ṣe lóore pátá, tó ń ṣe lóore pátápátá, tó fi ibi ṣó lóore, Olúwa lòun ṣe tán láti fi gún ojú wọn. Kì í ṣe igi báyìí o, kò kì í ṣe igi tó fi gún báyìí o. Òwe ni ọ̀rọ̀ bàbá mi. Wọ́n tọ́lọ́run bá ṣe lóore, lọ dúpẹ́, lọ dúpẹ́ o. Kì í ṣe dandan kó wẹ́ni tó ṣe é lóore. Gbàgbé Jésù gan, ó ṣe oore fún wúńdíá 10, ẹyọ kan ló wá dúpẹ́. Gba church lọ, gba mọ́sálásí lọ, lọ dúpẹ́. Anywhere, lọ dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ wà nínú àìsàn, bóyá àìsàn náà lọ́sàn-án lóru ni, lówùúrọ̀ ni, láàárọ̀ ni, gbóhùn sókè pé Ọlọ́run. Gbogbo ibi tó bá dùn ẹ́ nínú àwẹ̀ yìí, bá Ọlọ́run sọ̀rọ̀. Bọ́lá ó lè di dandan, ó lè má lè gbàwẹ̀ o, ó lè má lè ṣe bẹ̀tí máa, Olúwa, mi ò lè gbàwẹ̀, bẹ̀tí ibi báyìí ń dùn mí, bá mi mú kúrò. A máa mú kúrò díẹ̀ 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 díẹ̀. Àwọn kan wà tán bá ti gbàwẹ̀, wọ́n máa gbọ́, ẹ àǹtí Sẹ̀rí, nígbà wo lẹ́ sínú? Torí mi ò sínú láago 6 ń tèmi. Àwọn tiwa náà ní, àǹtí Rachel, ah, àwẹ̀ mi di márùn-ún lénìí. Èmi náà máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, k'Ọlọ́run dáríjì mi. Màá ti ṣe tó máa dé à, mi mú dẹ gbàwẹ̀ lénìí Olúwa, màá tún gbàgbé. Irú àwẹ̀ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run á jẹ́ kó bọ́ sí ìtẹ́wọ́gbà, mi ò ní ṣépè torí ẹnu wa ti dẹnu àdúrà báyìí. Àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀, ó ti pẹ́ tèmi ti wà nú ẹ o, kì í ṣe ní bẹ́ẹ̀, kì í ṣe nǹkan tí èèyàn fi ń proud, nǹkan tó fi ń béèrè. Because tó bá pẹ́ tó ti ń ṣe kinní, àgọ́ ara ẹ̀ á yí padà. Àgọ́ ara ẹ̀, your body will be, you know, you are no more human being. I'm telling you this. Tó bá pẹ́ tó ti ń gba àwẹ̀, tó bá pẹ́ tó ti ń ṣe ìṣọ́ òru, ogun ọ̀run á máa gbé inú ilé ẹ, á máa gbé inú ẹ, á máa gbé ọkàn ẹ, á dẹ̀ máa ṣèyanu, á máa dábìrà nú ayé ẹ. Tó bá ń gbàdúrà tí nǹkan kò bá tí ì bọ́ sí, má má dá lóhùn àti ẹ̀mọ́ Ọlọ́run tó ń sìn. Ó lè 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 kò bá fi wọ́n lẹ̀. Bàbá ò fẹ́ kó lọ ọbẹ̀ yẹn ni o. Bàbá ò fẹ́ kó ṣe kinní yẹn ni o. Kò fẹ́ kó ṣe ni o. Bàbá ò tí ì fẹ́ fún ẹ torí pé tó bá fún ẹ, àwọn tó máa bàjẹ́ á yọjú. So á wá mú dání pé ńgbà tó bá tásìkò, màá fún ọmọ mi. Má dá wọn lóhùn. Àmọ́ Ọlọ́run tó ń sìn, ojoojúmọ́ ló ń gbàwẹ̀ yìí, ló ń gbàdúrà lójoojúmọ́, bẹ́bẹ́bẹ́bẹ́bẹ́, ẹnu pọ̀, ẹjọ́ pọ̀, má wòran. Fi wọ́n sílẹ̀, fi Ọlọ́run sílẹ̀. Bàbá mi ni ó ní mò ń bọ̀ láwọ̀sán mọ́, gbogbo ojú ni yóò rí, àtàwọn tó gún lọ́kọ̀, àtàwọn tó dé ládé. Àwọn tó dé bàbá mi ládé, gbogbo wọn ló máa rí nígbà tó bá dé. Ọlọ́run tó ń sìn, tó ń pè ní ìkọ̀kọ̀ pẹ̀lẹ́kún, pẹ̀lú ìgboyà, pẹ̀lú àwẹ̀, pẹ̀lú àdúrà, ó ń bọ̀ ní ọjọ́ kan, gbogbo ojú á rí, wọ́n á ní wow. Bọ̀dá yẹn dẹ̀ sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ń bọ̀ o. Ìwọ má fi burúkú san burúkú, má fi ìjà san ìjà, má fi ìkà san ìkà, máa gbàdúrà fáwọn ọ̀tá ẹ̀. Gbàdúrà fún wọn, bóyá Ọlọ́run á yí wọn lọ́kàn padà. Má ṣe rere, má ṣe burúkú, má ṣe ìjà, má ṣe nǹkan tí tó máa fi ní, à, bó nígbàgbọ́ leléyìí. Tí bó bá tiẹ̀ lè hùwà Jésù tí ẹ̀ ṣe díẹ̀, gba 1% bí ti tèmi báyìí. 1% is okay. Kán tiẹ̀ rí àpẹẹrẹ yẹn díẹ̀ lára ẹ. Ẹlòmíì àgbàwẹ̀ á ní ìwọ ọmọ yẹn, ayé ẹ ló máa dáa. Mo yí ni o. Ó dẹ̀ wà nú àwẹ̀ o. A máa gbọ́ bọ̀dá yẹn, àti ẹ̀ mo rí orí kíní, orí dáadáa tó gbé wá sáyé. Ó dẹ̀ wà nínú àwẹ̀. Ó dẹ̀ máa ṣìnà. Ìwọ ọmọ yìí tó bá lọ ra mọ́ínmọ́ín wá fún mi, mo fẹ́ fi sínú, máa gbàdúrà fún ẹ. Má sọ pé o fẹ́ ṣépè fọ́mọ ẹ. Sórí ẹnu ó ti di ẹnu tó ti, ó ti di kíni? Ẹnu ẹ ti double. Ó ti gba agbára tó bá ti ń gba àwẹ̀. O ò gbọdọ̀ ṣépè. Má ṣépè fọ́mọ, má fi gbàdúrà fọ́mọ ẹ, fi gbàdúrà fọ́kọ ẹ, fi gbàdúrà fún ìyàwó ẹ. Ẹ ṣètọrẹ àánú nínú ẹ̀, ẹ ṣoore nínú ẹ̀. Ẹ̀yin companies, ẹ mọ àwọn staff yín lásìkò àwẹ̀ yìí, èrè tó dáa tó pọ̀ ni. Ẹ̀yin ilé iṣẹ́ kéékèèké náà, ẹ mọ àwọn employee yín, ẹ múnú wọn dùn. Because ibi tí èèyàn ti ń jẹ, èèyàn láti gbàdúrà síbẹ̀ pé kó má bàjẹ́. So ó dẹ̀ di dandan kí director náà kó compensate. Tó bá jẹ́ Amẹ́ríkà ni wọ́n á ná fún wọn ní ratio. Èmi ò wá mọ̀ tí ìlú bòmí o. N tán pè bẹ́ẹ̀ ni wípé wọ́n fún wọn ní jára tip. Jára pé okay, owó oṣù ẹ o. Nígbà ọdún ìsìn báyìí, 11.99 máa fún wa lówó. Wọ́n máa fún gbogbo àwọn workers, àwọn health workers, àwọn medical workers, gbogbo wọn náà máa fún lówó pátápátá. Ẹlòmíràn lè fún ní $45, $30, wọ́n á fún gbogbo wọn. Ẹ̀yin náà ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ yín. Torí kì í ṣe pé títorí wípé kínú yín lè dùn, torí wípé ẹ tiẹ̀ ń fi ẹ̀mí ìmoore hàn, number one. Then number two, ẹ tún sọ fún Ọlọ́run pé thank you for increasing my agbo àjàrà mi, for increasing my company, for blessing me, for making me happy. Ó jẹ́ kí n tilẹ̀kùn company lọ́jọ́ kan. Thank you, Olúwa. Do it. It works. It is works. Ẹ̀yin, mi fẹ́ sọ̀rọ̀ dodo ọ̀rọ̀ àwọn Muslim. Òkankan má ní mò ń bú àwọn Muslim. Ẹ̀yin Muslim, ẹ̀yin ẹlẹ́hà wa, ẹ̀yin àáfàá wa, ẹ jẹ́ ká ṣe nǹkan tó tọ́.
Tí Christian bá bẹ́ ẹ jà, lọ parí ìjà pẹ̀lú Christian. Má sọ pé tìtorí wípé ẹ̀sìn tiẹ̀ yàtọ̀. Tó bá ṣàkíyèsí wípé Ọlọ́run fẹ́ràn wa, ó tún wá jẹ́ kí Lent yẹn kó wá papọ̀. Ó dàbí pé bóyá àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ni o, báyà wa la kọ́kọ́ bẹ̀rẹ̀, ó mì àwọn àná là wá bẹ̀rẹ̀ títí wa. Bẹ́ẹ̀ tó ṣe ó máa ń papọ̀ bẹ́ẹ̀, kò kí ń súnmọ́ra báyìí. Nínú pé Christian máa parí tiwọn káwọn tó bẹ̀rẹ̀, or kó kù bí 2 or 3 days kí Muslim náà bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ tí eléyìí wá wọra gan. So that means Ọlọ́run sọ fún wa wípé ká fẹ́ràn ara wa, ká nífẹ̀ẹ́ ara wa, ká yé ṣe kèéta ara wa níbi iṣẹ́, ká yé bára wa jà. Tọ́gà bá fẹ́ràn èèyàn kan, má bínú. Bóyá ó ní nǹkan tẹ́ni yẹn ń ṣe tó dáa, tọ́gà fi fẹ́ràn ẹ̀ níbi iṣẹ́, ìwọ náà lọ́gbọ́n máa wo bó ṣe ń ṣe, kí ìwọ náà máa ṣe irú ẹ̀. Má tì torí síbẹ̀ pé yẹn, torí pé ọ̀gá fẹ́ràn ẹ̀ níbi iṣẹ́, ó máa ba tí ẹ̀ jẹ́, ó máa lé dànù. Ìgbà tán bá tiẹ̀ lé dànù, àyè á gbà ọ̀gá. Ọ̀gá lè má rojú ẹ̀ tán bá lé dànù. Tán bá dẹ̀ lé dànù, wọ́n lè fún ẹ ní check ti tiẹ̀. Her check or his check will belong to another person. It can never be given to you because you want to be a 20 person at the same time. It's not, no, it's not possible. So behave normal. Do good. Do good in the community. Love people. Àwọn nǹkan míì tún wà tó jẹ́ pé wọ́n tún máa ń ṣe nínú àwẹ̀ náà tí ò dáa. Àwọn bá ṣe máa ń bá àwọn daddy wa ṣe nínú ilé kò dáa nígbà míì. Obìnrin míì ó mọ̀ wípé òun fẹ́ gbàwẹ̀. Ìgbà tó ti mọ̀ tó fẹ́ gbàwẹ̀, tó lè ṣe wàhálà, ò lè dáná. Ìgbà tá lọ́wọ́ àárọ̀ yẹn wàá ṣe ti ya ṣe nǹkan tó ní ṣe nílé. Kì í ṣe ìgbà tọ́kọ ẹ bá rí wọn ní, "Ah, daddy wa, mo wà nínú àwẹ̀ yìí, lè ṣe wàhálà oje." Don't do that. You need to cook for your husband. You need to take care of your home. Nǹkan o lè má surrender ara ẹ ní alẹ́ ọjọ́ yẹn tá àwẹ̀ bá lọ. But tí àwẹ̀ bá parí, you need to surrender yourself to your husband. Surrender yourself because ó wà nínú ẹ̀ nígbà tí wọ́n á sin nípa wọ́n ní for better for worse and surrender yourself. Méjì táwa ń kà kún yẹn, and love each other, ó parí. Gbogbo ìtókù story ni. Surrender yourself. Tó bá ti mọ̀ pé o fẹ́ gbàwẹ̀, gbàwẹ̀. Daddy wa, mo wà nínú Olúwa. Daddy yín náà dẹ̀ ti mọ̀. Gbóúnjẹ sá sílé lásìkò lórí table. Gbómi sílé ìwẹ̀ lásìkò. Tó bá yẹ pé à ń fọwọ́ fọṣọ ni, fọṣọ fọ́kọ ẹ lásìkò. Dáná fún oúnjẹ fún lórí table lásìkò. Má jẹ́ orí èwò ta o. Nínú àwẹ̀ yìí o, ọkùnrin ò dá kan mọ̀. Kò sí tí wọ́n lè ná kiní yẹn dé o. Tó bá lọ ṣe wọ́nranwọ̀nran kan, á ní wò, wọ́n jò yí ọ dáadáa pé àwẹ̀ rẹ tó ń gbà wọ́n, òun ní ó sọkọ rẹ. Kò kíá because àsìkò yẹn, Ọlọ́run gan tó sọ ní surrender yourself. Bẹ̀ wá àsìkò tó mọ̀ wípé ò ní gbàwẹ̀. Àwọn Muslim ó dàbí pé wọn kì í ṣe rárá rárá. Tán bá ti bẹ̀rẹ̀ àwẹ̀, bí àwọn Christian máa ń jà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ń jà torí pé wọ́n fẹ́ bọ́kùnrin lò. Christian mi ò lè máa ra dúró fún ṣé 40 days ní àbí 41 days. Ó dà pé 40 days. Wọ́n lè máa ṣé 41 days ní àbí 41 days. Ìyẹn má bínú tí mo bá rántí. Yìí kì í ṣe Jésù ni náà fẹ́ dàbí ni. So ẹ jẹ́, ẹ wo bí bàbá wa Jésù Kristi máa ń ṣe lálálẹ́. Tí bàbá mi bá ti gba àwẹ̀ tán, á kó oúnjẹ jọ sórí table with his 12 disciples. Á fún wọn lóúnjẹ, á fún oúnjẹ lé wọn. Àwọn Muslim náà máa ń ṣe kíní yẹn. Àwọn Muslim á pagbo yí oúnjẹ ká. Wọ́n á gbé bàṣẹ oúnjẹ oríṣiríṣi sáàárín wọn á máa jẹ. Some Christians are doing it too. But you too, do copy it. Don't be stingy. Copy it. Put food on the table for your family. Eat together. Pray together. Let the Lord Jesus Christ enter your house and bless the home. Nǹkan tẹ́ bá ń wá, á lè máa fún yín. Àmọ́ nígbà tẹ́ bá lè ń gbàwẹ̀ tẹ́ ìjà, ẹ̀ ń gbé pillow sáàárín, ẹ̀ ń kọ lẹ́tà lábẹ́ ilẹ̀kùn, kò work o. Ẹni tó bá wà nínú ẹ̀, you have to forgive. Forgive. Tó bá forgive, o ò lè gbàwẹ̀. Tí ìwọ àti èèyàn bá ń jà, ẹ lè forgive now. Kò kí. Doesn't matter pé ẹ máa máa jọ ṣe pọ̀ lọ títí títí. But mú kúrò lọ́kàn pé kì í ṣe ọ̀tá ẹ mọ́. It's not your enemy. It's your friend. She's your friend. That is the meaning of forgiving. Tó bá forgive tó ló ń gbàwẹ̀, o ò ṣe nǹkan kan o.
Sorry to say, you have to forgive and o lè má forget. Forgiving is different to forgetting. Forget ni pé o gbàgbé pátápátá. Kò human being, ẹlẹ́ran ara ni wá. You can never forget, but you only forgive. Torí nígbà tó bá rántí kíní yẹn báyìí, nígbà míì á dàbí pé, ah, wàá tún gbàgbé. Just forgive, forgive. Tó bá ti forgive, ó ti parí. You can talk to the person, but you might not be going out together, because bóyá that person is dangerous to you or you are dangerous to him or her. So that is why the going in and out might not be together again. But talk to him, talk to her. Ah, ẹni àǹtí mi, ẹ kú ọjọ́ mẹ́ta, kú àwẹ̀ yìí o, ẹ̀mí wá síkà oṣù o. Talk to the person. Let your mind be clean to the person. Don't do bad to the person so that your prayer can be answered. Because tó bá lọ máa ṣèkà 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 àmì, máa jà, máa jà lọ, máa jà lọ, máa mú tẹ, máa wá, máa mú, máa ṣe, oh, your prayer is not going anywhere and you be perambulating in one place. You need to move around. Move around when you are praying. Don't stay one place, or you can stay one place, whatever that is peaceful for you. Move around your house from door to door, your children's room. Pray to their bed, pray to the wall, pray to the torí ceiling àwọn kinní yẹn máa ń wà bẹ́ẹ̀ gbà wọ́n á máa gbàdúrà, wọ́n á dẹ̀ máa wẹ̀ ẹ́, wọ́n á ní wàrà ilé ẹ̀ bẹ́ẹ̀. Tó bá dẹnu kọ sílì pé ọ̀run nínú àwọn ọ̀run, Olúwa kó jọba. Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Ibi tá a máa bá ètò ilé ìdé ni o. Until when I have another information, bye for now. I love you.